You don't just assume that he's a man that he will be fine. You don't just conclude that he's a man that he will be okay. This is the time láti pe ọkọ ẹ jókòó, "Olólùfẹ́ mi, I know it's going to this is a tough time for you." You know, this men, nǹkan kan máa ń funny lọ́rọ̀ àwọn Nigerian men, most especially African men. They have this ego. Sometimes wọ́n máa kú sínú báyìí, they are dying inside, but because they still want to maintain that position, they still want to be regarded as a man, they won't come out clean. A máa lo gbáǹkó, "I will be fine, kò sí nǹkan kan." Meanwhile, ìwọ ni o sùn lẹ́gbẹ̀rin o, ó sùn mọ́jú o. Ẹni kó o béèrè lọ́wọ́ ẹ̀ pé, "Ah, my dear, kí ló dé? You look, ah, no, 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 kò sí nǹkan kan, ẹ̀rù ọmọ bàbá mi, ṣé business yẹn, owó yẹn lọ ni, kò kù síbì kankan o." But because kò fẹ́ kí ìwọ ìyàwó òun máa wò pé, "Ah, àbó ti tán fún màá, àbó ti tán fún màá," a máa parọ́, "Ah, kò sí kankan, jẹ́ kí n lọ rí Dàpọ̀. Tí n bá délé Dàpọ̀ ń sìn, a fẹ́ lọ bì kan." Nígbà tó bá délé Dàpọ̀ ló máa túra ká, ló máa jẹ́wọ́ fún Dàpọ̀ pé, "Ẹ́, nǹkan ti bàjẹ́, mi kàn lè láhùn fún obìnrin yìí ni, mi ìfẹ́ kóbìnrin bara jẹ́ ni." So you don't just because your man is acting strong nínú ilé, because he's telling you, "Oh, ẹ̀rù ò bà mí," don't believe him. He is dying inside. This is the time to pet him like never before. This is the time to love him like never before. This is the time to crack jokes. Even this is the time to laugh at his joke, even when they are not funny. This is the time to listen to him. Bó tiẹ̀ jẹ́ wípé what he's discussing gan, you don't even have interest nínú nǹkan tó ń sọ. Because our men, because wọn kì í sọ̀rọ̀ síta, òun ló ṣe máa ń dàbẹ́ ni pé àwọn náà máa ń tètè wà hypertensive jù, àwọn náà tètè máa ń ní stroke jù. Wọn dẹ̀ sick o, wọ́n kàn déédéé complain pé orí ń fọ́ wọn ni o, mo dẹ̀ fún wọn ní pain relief, mo fún wọn ní PCM ń bíbà ẹ̀, àfi bọ́n ṣe ṣubú. Ìgbà tá a fi máa dé hospital, wọn náà ti ní stroke. Wọn ò ń ronú, irọ́ ni o, kò sọ fún ẹ, ò ń ronú. Wọn ò ń ṣe kíní kan kíní kan, kò fẹ́ kó orí òun tán, kò fẹ́ kó orí òun bí ẹni wípé ọkọ mi ò capable mọ́, torí the fear, ẹ̀rù tí àwọn ọkùnrin wa máa ń ní ni wípé tá a bá ti rí wọn tán, tá a bá ti mọ wọ́ọ̀tì wọn, tá a bá ti rí pé kò sówó lọ́wọ́ máa yìí mọ́, pé àrífín máa wọlé, pé kò ní respect mi mọ́ bíi ti tẹ́lẹ̀. Òun náà ṣe máa ń lo gbáǹkó, òun náà ṣe máa ń parọ́, tó jẹ́ wípé wọ́n á ti fúyẹ́ tán, wọn tí ì ní lahùn fún ìyàwó wọn. So you as a wife, this is not the time láti complain nípa pé ẹ tàlẹ̀ tún bá sọ̀rọ̀. This is not the time láti sọ wípé ẹ fẹ́ receive call, ẹ wá lọ bọ́ síta, ṣé ká má bàa gbọ́ nǹkan tẹ̀ ń sọ ni. Ẹni tí ò lówó lọ́wọ́ ò lówó lọ́wọ́, ibo ló ti fẹ́ rówó ṣìnà? Kì í ṣe gbogbo ìgbà ló jẹ́ pé call tán lọ ń gbà níta, tán lọ ń gbà lẹ́yìn ilé, kì í ṣe ṣìnà. Ó lè fẹ́ yáwó lọ́wọ́ ọ̀rẹ́ ẹ̀ kó má fẹ́ kó o mọ̀. Ó lè fẹ́ yáwó lọ́wọ́ ọ̀rẹ́ ẹ̀ kó má fẹ́ kó o gbọ́, kó o má bàa dẹni yẹpẹrẹ lọ́wọ́ ọ̀rẹ́. So this is not the time pé àtìgbà tá ẹ̀ tí wá níṣẹ́ mọ́, àtìgbà tí business yín ṣe ti wá down báyìí, bẹ́ẹ̀ bá tẹ̀ wá fẹ́ sọ̀rọ̀ lórí fóònù báyìí, ìta lẹ máa lọ, ẹ̀yìn fence lẹ máa lọ, àwọn girlfriend yín ni wọ́n wá tún pè yín báyìí. Ṣé girlfriend? Irọ́, because ìtìjú, má tẹ̀ jẹ́ kí n pè ní ego, ojú gan lè máa tì wọ́n. Obìnrin tó ti rí mi as messiah, tó ti rí mi as all in all, tó ti rí mi as head of the family, tó bá wá gbọ́ wípé ọwọ́ ìyá alágbájá tó ń tarú ní junction ni mò ń pè nísìn, tí mo ní kó yá mi ní 5,000 káwọn lè fi jẹun, báwo ni mo ṣe fẹ́ rí lójú ẹ̀? Ọ̀pọ̀ ọ̀gbọ́n ó lè má jẹ́ pé báwo ni mo ṣe fẹ́ rí lójú ẹ̀ gan. Ọ̀pọ̀ ọ̀gbọ́n ó lè jẹ́ wípé kó o má bàa sunkún, kó o má tún dá tóun pé òun ọkùnrin lòun, òun sì lè mú mọ́ra. Tíyàwó òun bá lọ gbọ́ wípé 2,000 lòun lọ tọrọ lọ́wọ́ ọ̀rẹ́ láàárọ̀ yìí, ṣé mọ̀ ọkùnrin á dédé wọ ṣòkòtò, á wọ jeans, á gbé mọ́tò jáde, á ní, "I'm coming, daddy, kí lẹ máa jẹ láàárọ̀ yìí? I'm coming, I will soon be back, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀." Obìnrin míì tí ò ní farabalẹ̀, á wá di pé mò ń bá yín sọ̀rọ̀ wípé kí la máa jẹ, ẹ̀ kó sínú mọ́tò, ẹ̀ lẹ́ ń bọ̀, ṣé à ń bọ̀, ẹ̀ ń bọ̀ la máa jẹ ni? Kò lè sọ fún ẹni mò ń bọ̀ yẹn. Ó lè fẹ́ lọ ká ọ̀rẹ́ ẹ̀ mọ́lé, kó jẹ́ ₦500 tẹ́ ẹ fi máa ra búrẹ́dì.
Tẹ́ fi máa jẹ ọbẹ̀ tó kù nínú ilé ló fẹ́ lọ tọrọ, but he won't tell you that. So nǹkan tí mo try láti sọ ni wípé ní àsìkò tí ọkọ ẹ bá wà nínú crisis, that is not the time to nag. That is not the time to assume things. That is not the time to complain. That is not the time not to laugh at his jokes. That is not the time láti sọ wípé.